Tó ní ẹ mọ̀ pé bá a ṣe jọ wà sẹ́yìn náà wà lára wa àyànfẹ́ tí.
Ìyá rẹ ò ní sí lára àwọn àyànfẹ́. Àkókò ńlọmọ ẹni ọmọ yóò ní làákàyè kankan sá. Ẹ wo ṣe orí bí iná kájú, èmi ní sẹ́yìn náà wà lára àwọn àyànfẹ́. Ah, ẹ wo bó ṣe ronú bíntín. Ah, Ọlọ́run mọ̀jọ́mọ̀ yòókù. Ẹ dákun, sí mo bí ọmọ yìí náà ni àbí mo lónù rẹ̀ lọ́dọ̀ pàmpé? Torí téèyàn bá lónù ọmọ yìí, rò pé ẹ̀kọ́ mọ̀ sí dáadáa báyìí.
Ṣé kí Jésù ọwọ́ adé kó ní kọ́kọ́ statement?
Ọmọ akọ statement against mi ni now. Rádìgẹ́, kí ló tó ń fi fóònù dalẹ̀ ayé mi láàmú tó ń pè mí pè mí pè mí?
Òjò, látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, kò sínú kankan lórí fóònù mi.
Ẹ sì lọ rèé cháàjì.
Ọwọ́ rẹ̀ náà ni chájà mi wà.
Ah, ẹ gbà mí, ṣé mo jẹ́ fóònù ṣàjà ni? Tí ọba pé ọ, bóyá kọ́ lọ rèé ra power bank o, kọ́ máa fi cháàjì fóònù rẹ̀.
Ah, ṣé mo wà nù séètì àwọn ọmọ ndíkìsì ni tí wọ́n fi power bank cháàjì fóònù wọn ni?
Wo, àrà tó bá wọ̀ ìní kọ́ ọ̀dá, ìwọ ni ọ wá bó ṣe cháàjì fóònù rẹ o. Chájà tèmi lásìkò yìí kò ráyè láti cháàjì fóònù.
Ṣé torí pé wá ní láptọ̀pù lé nìsín ló fi ní wá cháàjì fóònù tó wà ń ta ni?
Àbẹ́ ẹ̀ wá gbà mí ni. Sórí chájà mi lásìkò yìí, tọ́gbọ̀njọ́ àwẹ̀ yìí ó fi pé, láptọ̀pù tí bẹ́ẹ̀ nílé mi ọmọ fi cháàjì o, èmi ò ní fi cháàjì fóònù kankan ta o.
Ó dáa, bó o bá sínú tán tí ẹ̀ wá cháàjì fóònù tèmi náà, kódà bó ṣe ẹ̀ ṣe túbà ló bá mú ní sì mọ mánéjì ẹ̀.
Two bar kí ó mú 10 bar ni. Kí ló tó kúkú mú chájà mi kó o kíbọ̀ kó fi di sàárì? Ah, wo, mo ti sọ fún ọ o, mo ti sọ fún ọ pé chájà mi, láptọ̀pù lèmi ò máa lò fún tó sùn yí èkó lẹ̀, èmi ò ní fi cháàjì fóònù níta. Sọ̀rọ̀ mi ti yí ọ, gbé ọba sú ọ, ọ lọ wá power bank tó máa fi cháàjì fóònù rẹ̀.
Ìyá mọ̀ ń jà wá tá a mọ̀ ń lo fóònù tá a ní chájà o. Àwọn tí wọ́n ń lo láptọ̀pù tó ní chájà báyìí ní ìsìn ní ń gbádùn lásìkò àwẹ̀ yìí báyìí. Ọlọ́run ọba mọ̀ wá sọ àwọn ẹgbẹ́ onífóònù náà di láptọ̀pù nínú àwẹ̀ yìí.
Bàbá tó ẹ gbọ́, Jésù padà bọ̀.
Jésù padà bọ̀.
You be mumu.
Méjèèjì gan lọ sọ, wọ́n ní Jésù ń padà bọ̀.
Kí ni ń bọ̀ wá sí?
Ń bọ̀ wá káwa àyànfẹ́ ni.
Ṣé àwọn àyànfẹ́ Adékúnlé?
Àyànfẹ́ Adéyínká, mo rò pé kíkà bọ̀pọ̀lọ rẹ̀. Ẹ dúró náà, sí wòye ronú ni. Mo ní bọ̀ wá kó àwọn àyànfẹ́ sígbà wọn bá dákọ̀ àyànfẹ́ wọn, ọba pé ń bọ̀ àkọ́mọ̀ sùúrù ọmọ àfa.
Ìgbà tẹ́ ẹ dákọ̀ àyànfẹ́, mo á ṣe bóyá àwọn àyànfẹ́ Adékúnlé lẹ̀ sọ. Kódà gan. Ọ̀pọ̀ ẹ̀yà àgbà mọ́ mi lẹ́nu ni wọ́n sọ pé àyànfẹ́ Adéyínká gan. Ọ̀pọ̀ ẹ̀ ti gbá mọ́ mi lẹ́nu.
Òní làákàyè náà ni. Ní tí mò ń sọ fún ọ ni pé ọ ń bọ̀ wá kó àwa olólùfẹ́ rẹ̀.
Àbọ̀tọ̀mọ̀. Láàárín èmi àti yín, ẹ̀yin náà mọ̀ pé kò sí àyànfẹ́ gidi kankan mọ́ nílẹ̀ yìí tí Jésù lè wá bá. Ẹ̀yin náà mọ̀, lẹ́yìn tí ó bá bá àwọn bíi Késárì àti Lucifer ló yá kú. Kò sí àyànfẹ́ gidi kankan mọ́ nílẹ̀ yìí. Nóà gan tó tètè dé, tó tètè dé, ọkọ rẹ̀ tó gbé wá, àyànfẹ́ mélòó ló fi kó lọ? Ẹ̀yin náà ẹ wò, ká tó wá pé ẹni sọ pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀, tó bá gbé kẹ̀kẹ́, ẹ wò, ẹ sáré tètè sọ fún pé kó má dé sí Lagos State, torí tó bá dé sí Lagos State, ẹjọ́ àwọn union ni ó mọ̀ yanjú. Tó bá fẹ́ fi yọ̀ já ẹni kó dé sí Ọ̀yọ́ State. Tó bá dé sí Ọ̀yọ́ State, ẹ wò, ẹjọ́ àwọn Fúlàní ni ó mọ̀ yanjú. Kó bá fẹ́ sí pátákó rẹ̀ gẹ́gẹ́, kó lọ dé sí Èkìtì. Tó bá ní máa sọ ọ̀rọ̀ àwọn kidnapper, ọ̀rọ̀ àwọn kidnapper ni ó mọ̀ yanjú lẹ́kìtì. Ẹ mọ̀, àwọn kidnapper ni ó mọ̀ yanjú. Àmọ́ bàbá Ọ̀túnba, ká mọ̀ pàwọ́ láàrin èmi àtẹ̀yìn sẹ́yìn náà lérò pé ẹ wà lára àwọn àyànfẹ́ èèyàn tó fẹ́ wá kú.
You be mumu.
No, mò ń sọ ní ẹ mọ̀ pé bá a ṣe jọ wà sẹ́yìn náà wà lára wa àyànfẹ́ tí.
Ìyá rẹ ò ní sí lára àwọn àyànfẹ́. Àkókò ńlọmọ ẹni ọmọ yóò ní làákàyè kankan sá. Ẹ wo ṣe orí bí iná kájú, èmi ní sẹ́yìn náà wà lára àwọn àyànfẹ́. Ah, ẹ wo bó ṣe ronú bíntín. Ah, Ọlọ́run mọ̀jọ́mọ̀ yòókù. Ẹ dákun, sí mo bí ọmọ yìí náà ni àbí mo lónù rẹ̀ lọ́dọ̀ pàmpé? Torí téèyàn bá lónù ọmọ yìí, rò pé ẹ̀kọ́ mọ̀ sí dáadáa báyìí.
Ṣé kí Jésù ọwọ́ adé kó ní kọ́kọ́ statement?
Ọmọ akọ statement against mi ni now. Stupid.